Drive TV, driving you round the world. Subscribe to Drive TV channel. Tap the bell icon to receive notifications about our new video.
Bro Sunny.
Pàìtọ́ wa.
Bro Sunny.
Pàìtọ́ wa.
Bro Sunny.
Pàìtọ́ wa.
Ah, ṣé òsì wọn ń lọ bẹ́ẹ̀ sọ di ní wọn á òkun náà sọ fún mi pé ẹ̀ ń béèrè mi.
Kò sí rárá, kò sí pọ̀. Mo gba owó nápò ni.
Yé!
Wọ́n á lé mi kí wọ́n sá láwọn fẹ́ gbowó àwọn tí mi mọ́tọ́.
Ẹ dúró, ẹ gbowó nápò.
Bẹ́ẹ̀ ni sà.
Bro Sunday, ẹ gbowó nápò.
Owó nápò.
Kí ló fi ṣe?
Nígbà tí ẹ sọ pé táyà ọkọ̀ yín nígbà tó bàjẹ́ ńgbà yẹn.
Ẹ fowó lẹ̀ fún táyà ọkọ̀. Ah! Ó dojú ẹ̀. Mọ̀ ń gbọ́ yín sà.
Nígbà tá a fẹ́ ra drum set ní church, mo tún fowó lẹ̀.
Drum set tọ́ tá a láfẹ́ rà tuntun tá a fi ṣàjọ̀dún.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ tún jáde nínú owó nápò.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ continue.
Nígbà tó yẹ ọmọ kan síkì nínú ìjọ, mo dìde fún help wọn, mo sá fowó yẹn help wọn.
Ọmọ ìyá gbogbo tó dákú.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀yin náà tó bọ́ ta.
Bẹ́ẹ̀ni.
Onídídùn ọlọ́rẹ nínú owó nápò.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni sà.
Ah! Ó dínkù o, kí wàá ló dé?
Torí àwọn nápò wọ́n ti ń dà mí láàmú, mo wá wò pé kí n wá dọ̀ yín pé bóyá mo lè rí owó yẹn.
Kẹ́ ẹ gbọ́gbọ́ olúwa lẹ polówó kẹ̀ ń sèmi ẹgbẹ́ ẹ sọ lákòókò ẹni mọ́tò olúwayọnu tí mò ń gùn tí mò fi ń ṣe pẹ́kẹ́pẹ́kẹ́ kì í gbòòrò ẹlẹ́ẹ̀jáde fún táyà. Ẹ tún ní drum set ṣọ́ọ̀ṣì ṣọ́ọ̀ṣì ní kì í ṣe pé inú ilé mi ni mo gbé wá. Ọmọ ìyá gbogbo tó dákú, ẹ̀yin náà tún ní ẹ̀yin jáde. Ṣé mẹ́nu ọmọ mi? Ṣé mẹ́nu ọmọ mi? Aláìdáni ẹ̀yin náà kò owó nápò lẹ́yà ẹ̀yin jẹ́ fòkòfòkì. Ṣé ẹ sọ̀dá mẹ́wàá rẹ̀?
Ah, mi sọ̀dá mẹ́wàá o.
Ẹ san. Ṣé ẹ dá Naira Marley mọ̀?
Ẹ mọ̀ o.
Òun ló kọ. Àmọ́ ìyàwó bọ̀ọ̀ì Naira Marley ee igbó làbí ee ó máa forí fọyín Naira Marley orí làbí ee ó máa ẹ̀ tó ń jó. Àìsàn ìdá mẹ́wàá ló kó bá Naira Marley. Ẹ mọ̀ Zlatan.
Ẹ mọ̀.
Wọ́n jọ gbé wọn ní níjọ́ kankan náà, àmọ́ Zlatan ti jáde, òun máa ń san ìdá mẹ́wàá. Ọjọ́ tí mo gbọ́ fún wọn gbé Naira Marley, mo ara mi bù rán sọ, mi ò lè jẹun, mi ò lè sùn. Ibi tọ́rọ̀ ìgbésà wọn ò ní pẹ́ fi Naira Marley lẹ̀ ń sẹ̀ lórí òkè ni ń lọ bẹ Jésù, wọn fi lẹ̀ láìpẹ́.
Wá wò pé kí n wá dọ̀ yín pé bóyá mo lè rí owó yẹn.
Kẹ́ ẹ gbọ́gbọ́ kẹ́ ẹ wọ́dọ̀ mi.
Rárá sà.
Àwọn náà bò ń bọ̀ àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ jọ yé wọn pólúwa lẹ ṣiṣẹ́ fún ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sọ fún wọn bẹ́ẹ̀.
Ẹ ń sọ nǹkan kan fún wọn.
Ayé yín tu.
Ah, pásítọ̀, ẹ má jẹ́ ayé mi ó tú sà.
Ọ̀rọ̀ ẹ̀dúró, má wulẹ̀ kúnlẹ̀, má wulẹ̀ kúnlẹ̀. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn ọkọ̀jà kéèyàn kúnlẹ̀.
Ẹ má bínú.
Àwọn nọ́ọ̀bù lẹ sọ yìí, ẹ bá olúwa lẹ kówó fún, olúwa ló gbowó lọ́wọ́ yín, kì í ṣèmi.
Ó ti yé mi sà.
Ah, ẹni arápò ẹ wá jáde fún drop tech àti gbogbo ẹ ẹ ǹdẹ. Àwọn nápò ọ̀gbọ́dọ̀ káyé àní ẹ dìde. Ọ̀rọ̀ àdúrà kọ́ yìí, ọ̀rọ̀ àdúrà kọ́ yìí. Ẹ yẹ́rọ àlọ́ wá sọ́ọ̀dì.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ sọ fún wọn pé olúwa ló gbowó lọ́wọ́ yín.
Ọ̀dà sà.
Ah ah, Bra Sunday alákòóbákòbá, mọ̀mọ́ kó bá mi o. Ah, ọlọ́mọ wọn jà ara alákòóbá.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.